The world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media.
Koiki Media. Koiki Media.
We bring the world closer to your doorstep.
Àwọn sálàlà àgbà yìí ìyá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdó ọmọ gbẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní mọ̀lẹ́ tí yóò tàn káàkiri.
Èèyàn mọ́ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó gbójú ọwọ́ tí wọ́n máa ní.
That's right. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ.
Ètò tó gbójú ọwọ́ tí wọ́n máa ní.
À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ.
Tó gbójú ọwọ́ tí wọ́n máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú ọwọ́ tí wọ́n máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa gé dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tàtà o. Àǹkádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́mọ gidi pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ lájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ̀, á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o, Koiki Media, sáwa ní bàbá.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran ọmọ ládéládé. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò ti àṣálẹ́. Bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa share ètò. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, a rọ̀ yín ni, ẹ máa bá wa share nítorí pé ohun ìdùnnú, ohun ayọ̀ ó ti ń wọlé tọ̀ Yorùbá tí a ti ń rí láti àkókò yìí lọ, láti èní lọ. Ohun ayọ̀, ohun ìdùnnú ó ti bẹ̀rẹ̀ sí ní wọlé. Ẹ̀kọ́ tí ń fojú mímu wọ̀n láti òkè lọ́hùn wá, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, bí a ti ń sọ láti bí ọjọ́ bíi mélòó kan wípé ẹ já fi àdúrà ti bàbá ẹ lẹ́yìn. Ẹni tó ti ṣe burúkú náà ó lè padà wá ṣe rere. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Ẹ bá wa share ètò, ẹ jẹ́ kí ètò yìí lọ fà, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ, kí gbogbo àwọn èèyàn kan bá wọn darapọ̀, kan wá tẹ́tí gbọ́ ìròyìn tí sorry, program ti ìrọ̀lẹ́. Ẹ má bínú sí wa, ẹnu mi àgọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Bí ẹ ti ń share, ọwọ́ tẹ fi ń tẹ ẹ ní fi gbọ́mọ sí. Mo kí ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí orí ètò ní ìrọ̀lẹ́ yìí. Ẹ ṣé gan ni bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i. Mo kí ọ̀gá mi Mr. Ọláyẹmí Kóìkì pé wọ́n kú iṣẹ́ takuntakun, wọ́n kú iṣẹ́ ìlú, wọ́n kú ìfọmọ ènìyàn ṣe.
Ẹ ní ṣiṣẹ́ ṣe o, ẹ ní jábọ́. Mo dẹ̀ kí bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà pé wọ́n káàbọ̀ sí ìlú London. Ẹ káàbọ̀ sà, àkíyín. Ṣé ọkọ̀ ò jẹ́pọ̀ sà? Epo náà ló tiẹ̀ gbọ́dọ̀ jẹ́, kò gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ èèyàn. Bẹ́ẹ̀ ni, epo ló gbọ́dọ̀ jẹ́. Ṣùgbọ́n àṣà tóònù ohùn ọmọ Yorùbá ni wọ́n á ní ṣé ọkọ̀ ò jípo, ara èdè wa nìyẹn wà. Ṣùgbọ́n epo ló máa jẹ́ o, kò ní mu ẹ̀jẹ̀ yín. Ọkọ̀ bàálù yìí ò ní mu ẹ̀jẹ̀ yín lágbára Elédùà, lágbára àwọn alálẹ̀. Àwọn alálẹ̀ máa bá mi tì í lẹ́yìn. Àlọ́ àti àbọ̀ yín, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ mo tara bẹ́ẹ̀ mú kí bàbá wa Professor Banji Akíntóyè, kò ní kú ẹ̀yin nìkan bàbá. Ẹ kú ìdílé ìyá, ẹ kú ìdílé ìyá, nítorí pé ẹ kú ìdílé náà la lè pé ìyá tó lọ ní ogbó lọ sinmi. Ẹ ṣé gan ni. Ẹ káàbọ̀ sórí ètò ní ti ìrọ̀lẹ́. À ń tẹ̀síwájú nínú awareness wa tí à ń wá sí etí ìgbọ̀yìn ní ojoojúmọ́. Ṣùgbọ́n nítorí ìròyìn tó ṣẹlẹ̀, ìròyìn yàjóyàjó tó ṣẹlẹ̀ lénìí ló jẹ́ ká change topic yẹn. Ká dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ tí ń fojú mímu wọn, ìròyìn ayọ̀ tí ń wọlé tàn wá díẹ̀díẹ̀. Ẹ mọ̀ pé Koiki Media ń ṣe media tí nǹkan ò tí ì ní ṣẹlẹ̀ tí wọ́n ti máa sọ pé ó ti ń rúgbó bọ̀. Ẹ̀nà àwa ò ń ṣe yẹn, nítorí pé ìlànà àti òfin ó wà nínú ilé-iṣẹ́ yìí. Ilé-iṣẹ́ òun ṣe ilé-iṣẹ́ tí ẹ ti máa bá ìròyìn òfegè. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ilé-iṣẹ́ tí ẹ ti máa bá ìròyìn tí ò ṣẹlẹ̀ rárá. Bẹ́ẹ̀ ni, ìròyìn authentic òun lẹ máa bá mi bá. Gẹ́gẹ́ bí a ti mọ̀ níbí, nítorí ẹ má bínú, àní lè pẹ́ lórí ètò fún ti tèmi, nítorí pé ọ̀gá wa fẹ́ wọ àwọn náà ní program tí wọ́n fẹ́ ṣe, so àsìkò ráńpẹ́ lọ fún wa. A dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n bàbá ká lè dúpẹ́ kanlẹ̀, ẹ túbọ̀ bá wa ṣe o, ẹ túbọ̀ bá wa ṣe. Opportunity tí a lè lò ní láti wípé ká bọ́ kúrò lóko ẹrú. Tí ẹ bá rántí bí ọdún bíi mélòó kan sẹ́yìn, ẹ rí i pé nípa agenda Fúlàní, nípa agenda wọn láti pé kán lè achieve 1940 amalgamation wọn, fraud constitution tí wọ́n ṣe lé wa lórí, tí wọ́n rán àwọn ọmọ ológun tí wọ́n wá ní 1999 tí wọ́n wá review ẹ̀, àwọn fraud constitution. Àwa dúpẹ́ lára ìkan tí àwọn ọmọ ológun ṣe ń gbà yẹn, tí wọ́n gbé gbogbo ìwọ ní gbogbo nǹkan tí ọmọ ológun ṣe pátápátá, tí wọ́n dàgbà ìtẹ̀ lọ sí Zaria ní Kaduna State. Bàbá ti tú wọn ká o. Bẹ́ẹ̀ ni, bàbá ti tú wọn ká, tí bàbá dẹ̀ gbé ọ́fíìsì tí wọ́n ti ń ṣe recruit gbogbo ẹ̀. Ní tẹ́lẹ̀, tí a bá fẹ́ lọ fún recruit army, Zaria ni gbogbo àwọn ọmọ wa máa ń lọ. Gbogbo all the whole Nigeria, Zaria ni a máa ń lọ. Ṣùgbọ́n sìn, bàbá ti gbé ti South West, wọ́n ti gbé sí Àkúrẹ́ lẹ́nìí, wọ́n ti approve ẹ̀, wọ́n ti gbé sí Àkúrẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n gbé ti ishish political zone olúkálùkù six six, mẹ́fà ni bàbá pín sí, tí ẹ̀kọ́ ti ń fojú mímu wọ̀n wípé mẹ́fà ni wọ́n máa pín Nàìjíríà sí. Àwọn olómòye tán máa pín sí, ṣùgbọ́n kí bàbá bá ti bá wa pín, kán ti bá wa pín ní kókó. So agbára ti ń dínkù lọ́wọ́ wọn sìn, agbára ti ń dínkù, agbára tó fi ń tẹ ojú ọ̀wọ́ ẹ̀yà tó kù mọ́lẹ̀, àṣírí wọn ti ń tú. Bàbá ti bẹ̀rẹ̀ sí ní tú wọn láṣìírí. Bẹ́ẹ̀ ni Central Bank ní a ní bàbá sì gbé lọ Èkó, kò tí ì ṣe Central Bank nìkan. Gbogbo nǹkan tó so wá papọ̀, a máa pín, a máa pín gẹ́gẹ́ báyìí ni bàbá máa pín. Bẹ́ẹ̀ ni kólúkálùkù di kó gbé, kó dọ́mọ ọmọ ẹ̀ gbé.
Ẹ ṣé fún yẹn, bàbá Bọ́lá Ahmed Tinubu, fún ohun tí ẹ ṣe yẹn, ẹ ṣé. Ṣùgbọ́n ó kù ó kù ní o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín, nítorí pé ẹ níbòmíì tí ẹ lè lọ tó ju ilẹ̀ Yorùbá o. Ẹ níbòmíì tí ẹ lè lọ tí ó ṣe kíni tó ju ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ìlú yín ni, ìlú tí ẹ lè fi, tí yóò síbi kankan tí ẹ lè fọwọ́ òsì dànù sí. Ilẹ̀ Yorùbá, a dúpẹ́ ilé tí ẹ ṣe, gbogbo ọmọ Yorùbá dúpẹ́ ilé tí ẹ ṣe lénìí, nítorí pé ó ti jẹ́ ohun tó ti jẹ́ nǹkan tó ti ń kó wá, tó ti ń kan wá lóminú ní tẹ́lẹ̀, wípé tí wàhálà wa tẹ̀ wá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lénìí, níbo ni, báwo la ṣe fẹ́ ṣe é, níbo la fẹ́ ságbà tí wàhálà bá lọ ṣẹlẹ̀? Nígbà tó kó gbogbo nǹkan tó wà ní Barak, tí wọ́n kó gbogbo ẹ̀, ó di wọ̀ ní Zaria, tó dẹ̀ jẹ́ pé ọjọ́ ní Ìbàdàn ní gbogbo ẹ̀ wà before, ọjọ́ Ìbàdàn ní gbogbo ẹ̀ wà before, ṣùgbọ́n torí Fúlàní agenda wọn kọ́ lè àṣìfò èèmù wọn, wọ́n mú fún gbogbo ẹ̀, wọ́n mú fẹ́ lọ sí Zaria. Ṣùgbọ́n Ọlọ́run ọba tó sọ wípé ẹ̀rín wọn máa dàrú, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tí wọ́n padà lẹ́yìn wa, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ tí wọ́n padà lẹ́yìn wa, tí wọ́n ní lóòótọ́ bàbá lè máa wu àwọn ìwà kan o tó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n mo ní ẹ jẹ́ á fi àdúrà ran bàbá yẹn lọ́wọ́. Ohun tí mo sọ nìyẹn tí mo sọ lọ́jọ́ Sunday ni tí mo fi ṣe program. Even mo sọ ní àná kó tó di pé nẹ́tíwọ̀kì já wa dànù lánàá yẹn, mo sì sọ lánàá, ẹ já fi àdúrà, ẹ já fi ran bàbá yìí lọ́wọ́. 3 days ago tí wọ́n lọ àtàkì báràkì army, tí wọ́n lọ àtàkì báràkì army, ṣé ohun wọn ò ti ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀. Ẹ wo bọ́n ṣe àtàkì báràkì army tó. Mo mọ̀ pé ibi tí wọ́n bá ti sọ wípé wọ́n ti àtàkì báràkì army tí wọ́n ti pa mẹ́sàn-án, tí wọ́n ní wọ́n pa, Nigeria News gbé pé wọ́n pa ọmọ ológun mẹ́sàn-án, àwa náà accept pé mẹ́sàn-án ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ ìròyìn Nàìjíríà, ẹ̀ mọ̀ pé òkú ti sùn lọ́wọ́ ibi tí ó bá ti ṣẹlẹ̀, ibi tí news bá ti lè jẹ́wọ́ mẹ́sàn-án, òkú ti sùn lọ. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má kọ̀ sọ pé a kò ń dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ní ẹ̀yin àwa Yorùbá la pa òwe, a ní yiniyini kẹ́ni lè ṣe kíni, kẹ́ni lè ṣe míì. Nígbà tí a dẹ̀ ti ń rí àwọn ìgbésẹ̀ tí bàbá ti ń gbé ìsìn, àti rí i pé ó dà pé ọ̀dọ̀ tiwa ló máa fi sí. So a nílò láti yin bàbá yẹn. Tó bá dẹ̀ tún ṣe eléyìí tó tún burú, àá tún jáde fún bàbá, àá tún sọ. Nítorí pé mo sọ ní àná, mo ní bàbá tiwa ní, kò síbi tí a máa tì sí, bàbá tiwa ní. Bẹ́ẹ̀ ni, bàbá tiwa ní. Gbogbo nǹkan tó ń Bọ́lá Ahmed Tinubu, Nigeria president, tí wọ́n ń ṣe ń sìn, ṣé bàbá Ọbásanjọ́ wọn ò rí ńlẹ̀ kọ́ wọ́n ṣe ń gbà yẹn tá wọ́n ready àti jẹ ojú bàbá, sọ́rí, àwọn ọmọ Fúlàní wọ́n ready àti jẹ ojú bàbá. Bàbá náà bẹ́ẹ̀ fẹ́ fi ṣe kàkà kéku má jẹ sèse, a máa fi ṣe kíni, a máa fi ṣàwàdà dànù. Ìyẹn ló dẹ̀ máa pè àwa ọmọ Yorùbá, tó máa pè ìran Yíbò, tó máa pè Middle Belt. Ẹ wo bí bàbá ṣe pín lónìí, mẹ́fà ni bàbá pín sí, mẹ́fà ni ìyẹn ká gbárùkù tí nígbà tó bá sọ pé òun ti ṣe tán, ìbẹ́sìn ni fún ọmọ Yorùbá láti gbárùkù tí. Ó ṣeé ṣe kí bàbá má sọ máìdì wọn, kọ́ má sọ máìdì wọn fún wa, ṣùgbọ́n ìgbésẹ̀ tí bàbá yẹn ti gbé wọn, ṣùgbọ́n bá yóò tọ́ kí a sọ. Bá yóò tó pé àkókò ní ló ṣe yíyẹ ló ń yẹ ni. Mélòó ni àwọn tá à ń gbà fún òmìnira àwọn náà tẹ́lẹ̀, àtúwárí àwọn kan tán ni wọ́n fẹ́ darapọ̀ mọ́ wa. Kí ló ná wa wípé ká wẹ́kọ̀mù wọn, ká sọ papọ̀. Òun ni mo ṣe ń bẹ Ṣèyí Mákindé lánàá. Tí ò bá jẹ́ wípé South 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 nísìnyí wọ́n ti ṣe òfin, ìwọ tó bá fẹ́ contest gómìnà ní ilẹ̀ Yorùbá, ìyàwó ẹ ó gbọ́dọ̀ Yorùbá, ìyàwó ẹ Yorùbá, yes, ọ̀gá mo support ẹ̀, ìgbésẹ̀ tó dáa ni. Ó túmọ̀ sí pé a ti fi kalẹ̀ ní, nítorí pé ohun tí ọ̀rọ̀ ẹ̀yà kan wà fún wọn àmì àwọn nígbà nípa ènìyàn. Ọjọ́ wọn náà wọ́n lórí ilẹ̀ Yorùbá kí ló kọ àwọn Fúlàní tí wọ́n jù àwọn ló ní kí ló kí ló àti àwọn ìlú ẹ̀ ló ń kó lọ, táwa dẹ̀ sọ wípé a sọpọ́ọ̀tì ẹ̀ mọ́ ìwọ tó bá ti fẹ́ díje, tá a bá ti dé nínú ìlú wa, bá ti dé nínú ìlú wa, ìwọ tó bá fẹ́ díje wàá dé fún ìjì o lè, ìwọ tó bá ṣe fún ìdíjì, o lè wá sórí ilẹ̀ wa, o lè wá bá wa, a lè jọ máa ṣe business papọ̀, o lè wá ṣe business nínú ìlú wa, bọ̀ wàá tẹ̀lé òfin ìlú wa. Bẹ́ẹ̀ ni, wàá tẹ̀lé òfin ìlú wa. Kì í ṣe pé kí ìwọ náà lọ máa kó lọ máa bá wọn gbà pé ìwọ náà fẹ́ ṣe gómìnà, o fẹ́ ṣe ààrẹ, kò ní sí irú ẹ̀. Lóòótọ́ ní Amẹ́ríkà ní ẹni ọ̀hún tá àti dénú ìlú, ẹ wo ohun tí wọ́n ti ń fojú wa rí. Ó túmọ̀ sí wípé a lè fààyè gbà wọ́n rárá ju wípé ká jọ ṣe business papọ̀. Business tá a bá dẹ̀ fẹ́ jọ ṣe papọ̀, ó máa ní òfin. Tọ́wọ́n ọmọ wa náà bá fẹ́ lọ òun lọ ṣe business, á ní òfin tí wọ́n á tẹ̀lé. Dé ẹ pé lóyè lóyè, ẹ pé ọlọ́dẹ ìlú, ẹ pé gbogbo security tó wà nílùú, ẹ jájọ sọ̀rọ̀ ibi tá à ń lọ, àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, ẹ jájọ sọ, kẹ́ má jò pọ̀ jù. Ẹ jájọ sọ in time, kó má bàa ṣe kíni, kó má bàa pẹ́ jù, torí pé kó má di pé ó máa yá tí ọlọ́mọ ò ní mọ ọmọ mọ́. Ládéládé, àsìkò tá à ń lọ patí kọ́ la wà yìí. Tí a bá gba òmìnira wa tán, ẹ máa lọ patí yín, ẹ máa ṣe kíni, ẹ máa lọ patí yín. Ṣùgbọ́n àsìkò tí a ṣì wà yìí, a bẹ̀ yín, a rọ̀ yín, ẹ bá wa ṣe ohun tó tọ́. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò lè dá ṣe, ẹ bá wa kún lọ́wọ́, kẹ́dẹ̀ kún bàbá Akíntóyè lọ́wọ́, kẹ́jà jọ pín pínpín ni. Ẹ fẹ́ ẹ kọ̀, kò sí nǹkan tí ẹ lè sọ fún Fúlàní mọ́ pẹ̀lú ibi tó ti dé ẹ̀, pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti ń sọ, kò sí nǹkan tí ẹ lè sọ fún wọn mọ́ tó lè ní sísìn yìí o. The best ni pé kẹ́ fi ṣe kó tó da 2027, kàkà kékun má tẹ̀sí sí, kẹ́ fi ṣàwàdànù. The best nìyẹn fún wa, the best nìyẹn fún wa.
Ohun tí wọ́n fi so wá papọ̀ yẹn ní 1914 yẹn, ẹ já sọ fún wọn pé ó ti tó gẹ́, a ṣe mọ́. Amalgamation òfò tó ń ṣe fún wa, ẹ já sọ fún wọn wípé wọn a ò ṣe mọ́. Ìbá àwọn Fúlàní kọ́ lọ gbìmọ̀ pọ̀ pẹ̀lú Nìjẹ́ jù bẹ́ẹ̀ lọ, kò kàn wá. Ìbá àwọn kọ́ lọ gbìmọ̀ pọ̀ pẹ̀lú Mali jù bẹ́ẹ̀ lọ, wọn tó bá ṣẹlẹ̀ wọn ò lè borí wa, wọn ò bí wọn dá. Bẹ́ẹ̀ ni wọn tí ò bá jẹ́ ẹ̀yin gan tẹ̀sí ń tẹ̀lé wọn tẹ́lẹ̀, wọn ò bí ìran Fúlàní dá. Tó bá ti jẹ́ lórí ilẹ̀ wa yìí o, a máa lé wọn kàbàkàbà, a máa lé wọn léré. President tí ìbáwò kan lọ bá, ẹja sọ fún wọn wípé a ṣe mọ́. Before 2027, ẹ bá wa scatter Nàìjíríà. Bí ẹ ṣe scatter àjọmọ́ ológun lónìí, ẹ bá wa scatter ẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ mẹ́fà lẹ́fẹ̀ẹ́ pín sí, ẹ ṣe pín lónìí, ẹ bá wa pín bẹ́ẹ̀. Títí wa ní pé Ìlọrin wa àti Kogi State wa kágbá papọ̀ mọ́ ilẹ̀ Yorùbá tiwa nìyẹn. Ká dẹ̀ lé gbogbo ohun tó bá jẹ́ Fúlàní lórí gbogbo ilẹ̀ tá à ń sọ yìí, ká lé wọn dànù. Elédùmarè á fún yín ṣe o, bẹ́ẹ̀ ni á fún àwa náà ṣe. Gbogbo wa tá à ń ja ìjàngbara yìí, gbogbo aládùúrà o, à ní fọmọjà, ẹ̀mí wa ò ní bá lọ. A ti mọ ìbẹ̀rẹ̀ báyìí, àwa náà la máa mọ òpin ẹ̀. Àjọ máa délẹ̀ lérí ni, bẹ́ẹ̀ ni adùn ẹ̀ àjọ máa mọ̀ ni. Adùn ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí, mo ní àjọ máa mọ̀ ni, a máa délẹ̀ lérí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a ní lè pẹ́ lórí ètò. Ọ̀gá pátá wọ́n fẹ́ ṣe program, ẹ̀ ní lè rí jù báyìí. Information yẹn gan mo kọ̀ rush ẹ̀ ni, ó yẹ kó sì lọ jù báyìí lọ, ṣùgbọ́n nítorí pé ọ̀gá ti signal sí wa, so a ní lè pẹ́ lórí ẹ̀. A máa fi àdàgbà ètò náà, a máa fi rọ̀ sí ibi tá a bá dé iná fún ti àkókò yìí. Ẹ tún máa rí wa wò láìpẹ́ láì jìnnà. Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ Nigeria president fún ohun tí wọ́n ṣe lénìí, ohun tí a ti ń retí tipẹ́tipẹ́ ni. Torí pé tí wàhálà náà bá máa ṣẹlẹ̀, àwọn ibi gangan tá a nídìí náà nìyẹn. Kó má di pé gbogbo weapon wa wọ́n kàn lọ kó sí Zaria, tó wá ṣẹlẹ̀ tán, táwọn á kàn máa lọ nawọ́ mu lẹ́yẹ̀ kọ̀ọ̀kan tó máa fi dájú ogun sí wa. Ṣùgbọ́n sì ẹ ti bá wa gé apá wọn, ẹ ti bá wa gé agbára wọn, ẹ ṣé gan ni. Gbogbo ohun tí ó yẹ kí bàbá Ọbásanjọ́ ṣe nìyẹn ńgbà yẹn tí bàbá yẹn ò ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ̀yin ti ṣe, ẹ ṣe, ẹ̀dẹ̀ tún ẹ̀yin náà lẹ tún máa pín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ tún máa pín. Bàbá Bọ́lá Tinubu, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, Elédùmarè ti fi rán yín. Bẹ́ẹ̀ ni, ẹja sọ bẹ́ẹ̀, torí pé ó ní ipa tí Elédùmarè fi rán yín, ó ní ipa tí Elédùmarè fi rán èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó ń wò wá ẹ̀, ó nípa tí Elédùmarè fi rán wa. Ipa yẹn ẹ dẹ̀ máa jẹ́, ẹ máa jẹ́ ipa yẹn, ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀ tí a fi máa bọ́ kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni gbogbo ẹ̀ olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí. Ẹ bá wa darapọ̀ mọ́ ọ̀gá láìpẹ́ láì jìnnà ẹ̀, wọ́n máa gun orí ètò. Ẹ ṣé gan ni o, Oòduà á gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀.
Ẹ dìde fún ẹ̀kọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ní mọ̀lẹ́ tí yóò.